Welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Gbogbo ẹ̀yin màmá mi tẹ́ ẹ pè mí, gbogbo ẹ̀yin ìyá lórí Oòduà and diaspora, gbogbo ẹ̀yin bàbá lórí Oòduà and diaspora, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, we have a lot of argument yesterday about ọ̀rọ̀ tí mo sọ. Mi ò kó ọ̀rọ̀ mi jẹ o, ẹ má rò pé mo kó jẹ, but àgbọ́yé mo máa ń tẹnu mọ́, nítorí pé gbogbo èèyàn rò pé bóyá mo bá àyè Onítìrí jà. Kò rí bẹ́ẹ̀, explanation lásán ni. Ṣe rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fẹ́ wàhálà nílùú Nàìjíríà, nílùú Yorùbá nation wa, and mo ń tẹnu mọ́ pé we are not going back, but àwọn èèyàn ṣì ń nígbàgbọ́ wípé mo ń ṣekú ṣẹyẹ. But tá a bá sòótọ́ ọ̀rọ̀ fún yẹn ní gbọ́, màá wá fún yín ní sample kan. Sample tí máa fún yín ni pé, ṣé ẹ rántí ọ̀rọ̀ ẹ̀mí ìfẹ́ sọ tẹ́lẹ̀ bọ̀, máa sọ lẹ́nìí. Tẹ́mi bá ń sọ̀rọ̀, mo kàn ń jí àwa up. Ọ̀rọ̀ tá à ń sọ fún màmá wa yẹn, à ń sọ wípé kó má jẹ́ kó ṣẹlẹ̀ ni, kì í ṣèbàjẹ́. Àwọn kan ní mò ń parọ́. Ẹ fine, ẹni mo sòótọ́, ìyẹn náà dáa, bọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ìbàjẹ́ kọ́, àmọ́ nǹkan tí ò ní jẹ́ kí ogun wọ ìlú bàbá wa la fẹ́. Àjọṣe gbogbo wa ni. The woman is trying. Mi ìkúkú bú ìyá yìí, mo kàn ní mi ò lẹ̀ mọ́ wọn ni, yìí ò ń ṣe èbú náà. Gẹ́gẹ́ bọ́ yẹn sọ, èmi náà láǹfààní láti bá wọn sọ̀rọ̀, àmọ́ ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín. Ṣe ní gbogbo àwa Yorùbá, ẹ jẹ́ ká máa ṣe dáadáa o. Gbọ́ yìí sọ yìí, àwọn míì á sọ nǹkan báyìí, ẹlòmíì á sọ nǹkan báyìí. Àwọn kan nínú wa náà, wọ́n ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, kò dẹ̀ dáa. Àwọn ò ní dárúkọ bọ̀tẹ́ bá ti ń gbọ́ kínní, oníkálukú a máa mú tiẹ̀. Àwọn kan ò ní ṣe wàhálà kẹ́yìn kan wá bọ́ sí kọ́nà, kẹ́ máa lọ mú àwọn kan, kẹ́ máa gbé àwọn kan ga. Ọ̀rọ̀ màmá kọ́ nìyẹn o, mo kàn fi ń sọ̀rọ̀ nǹkan táwọn èèyàn ń ṣe ni. Ẹ̀yin ẹ wò ó, ẹ jẹ́ ń ṣe sample kékeré fún yín. Níjọ́sí tí mo sọ̀rọ̀ ẹ̀ tí mo sọ̀rọ̀ Pastor Bankole, every one of àwọn èèyàn gé mi jẹ, wọ́n bu eyín lù mí lóríṣiríṣi, wọ́n bù mí jẹ, kíní kan àti rí mẹsáyà wa àti rí kíní kan. Ọ̀rọ̀ ẹ̀kọ́ mo bá bọ̀, mo kàn fẹ́ fi ṣe sample ni gbagba. But at the end of the day, nínú ẹ tó jọ̀rẹ́ mi, 1 million ló gbà lọ́wọ́ ẹ̀ tí ò sọ fún wa. Nígbà tẹ́ni tó ń gbé káàkiri sí, at the end of the day, where is the guy? Is nowhere to be found. Tá ààrẹ bá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ ní nǹkan, mo sọ̀rọ̀ with reliable ọpọlọ ni mo fi sọ. Èmi ò bú màmá. Mo wá kí gbogbo ẹ̀yin màmá mi, mo kí gbogbo ẹ̀yin màmá mi tẹ̀ tí ń pè mí, ìyá mi, gbogbo ẹ̀yin kò gbọ́dọ̀ kú, Ṣọlá kò gbọ́dọ̀ kú, ẹ̀yin màmá àgbàlagbà, ìyá mi Kádíjà, gbogbo ìyá mi, ẹ̀yin ìyá mi lẹ́kọ̀ọ́, gbogbo wọn tó ń pè mí pátápátá, wà láìtàláì, mi ò ní nǹkan kan ní búburú sí ìyá wa. Àmọ́ ẹ jẹ́ ká lọ ṣọ́ra. Ẹ jẹ́ n tó fún yín sample kí tó end ní Badagry. Badagry lásán nìyẹn o. Kọ́mọ́ màálù tá à ń jẹ sẹ́nu, wọ́n ṣe mistake gbá màálù. Bóyá ọ̀nà ti màálù sẹ́nu ọkọ̀, you don't know. Wọ́n pa màálù, ọmọ ọmọ bá fàdágà yọ, ó lé ọmọ wa dé ìtòsí police, ó dẹ̀ pa ọmọ wa. Gbogbo Yorùbá dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wò. Lẹ́yìn yẹn, ṣe believe wípé àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ni máa lọ ṣa àwọn boys ní ilé sílé, yàrá sí yàrá, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀? But táwa bá sọ̀rọ̀, ẹ máa láàmú nǹkan tá à ń sọ. Ẹ ààrẹ yẹn ó ń gbàbọ̀dè, ààrẹ yẹn, I don't trust you no more. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Èmi ò ní kẹ́ trust mi, ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ gbẹ́, má wùlọ̀ trust mi o. Ẹ kàn tẹ̀lé nǹkan tí mò ń sọ, ẹ kàn tẹ̀lé ọ̀rọ̀ mi. Tẹ́ bá wá gbọ́, ẹ gbọ́ lẹ́ẹ̀mejì, kẹ́ digest ẹ̀. One of my wonderful brother pè mí láàárọ̀ yìí ní aago Nàìjíríà, Amẹ́ríkà náà wà. Mo dẹ̀ fún ọ ní explanation, ó dẹ̀ get me. Ìyá yẹn, a sọ pé ìyá ò ṣiṣẹ́, ẹ má get me wrong, mi ò tako ìyá mi, ìsọ̀rọ̀ ìyá yẹn láburú. Ẹ̀yin tó rí bá ń ta, ẹ jẹ́ kó rí yín kó ṣe, ẹ lọ bomi tútù sáàrin orí kẹ́ gbọ́ àgbọ́yé. Ọmọ Yorùbá lèmi, ìran bàbá ńlá bàbá mi, ogun náà jà, àmọ́ wo ò fẹ́ ogun nílùú Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣe nǹkan àfẹ́ ogun nílùú Yorùbá. Ẹ jẹ́ ká ṣe Yorùbá nation wa ká tó bí àwọn bàbá wa Bánjí ṣe ń tó, tí olóyè Ìgbòho ń ṣiṣẹ́ lábẹ́, tí àwọn Yorùbá ń ṣiṣẹ́, tí àwọn alágbàlá ń ṣiṣẹ́, tèmi náà ń ṣiṣẹ́, táwọn Koiki Media ń ṣiṣẹ́, tí gbogbo àwọn bùgá, gbogbo oníkálukú oníkálukú wa ń ṣiṣẹ́. Ìyẹn ni mo lèmi ń sọ fún yín.
Kì í ṣe wípé ẹ ààrẹ bọ́ bí ó ń bàyà jẹ. Ṣé ẹ̀yà wèrè ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀? Níbo mo ti bàjẹ́? Ṣẹ́lòmíì gbádùn ṣá? Nítorí òun ni mo yẹ máa ń sọ pé Yorùbá la tún sọ àsòyìnbó. Yorùbá ẹnu wa lásán ni mò ń sọ eléyìí, ò ń ṣòyìnbó. Yorùbá, Yorùbá, ọmọ Yorùbá la jọ ń sọ o. Yorùbá ni mò ń sọ. Ẹ̀yin brọ́dà mi, gbogbo àwọn èèyàn bọ́n ṣe ń gbé ọ̀rọ̀ yẹn kan pé kiri ẹ ààrẹ ń bà Yorùbá, èmi ò bàyà yẹn jẹ́ o. Ẹ̀yin lẹ́ ń twist ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ o. Mi ò dẹ̀ sọ pé mi ì sọ bẹ́ẹ̀, mi ì ní mi ì sọ̀rọ̀ yẹn. So bí ṣe sọ, ẹ̀yin tẹ́ bá ní òótọ́ àbírọ́ bọ̀, màmá wọn máa adjust. Mi ò ever bàjẹ́. Tẹ́ bá ti gbàgbé, tẹ́ bá jẹ́ fans mi, ẹ padà sẹ́yìn, ẹ lọ wo live tí mo ṣe ń jọ sí nígbà táwọn kan fẹ́ máa ta síyà. Èmi gangan mo jáde ipe anybody tó bá dé, àmà máa gbà á ni. Àmọ́ ṣùgbọ́n kò sí, èmi ò sọ̀rọ̀ pé ìyá wa is ìyá wa Onítìrí. Bàbá mi Bánjí Akíntóyè ní number one, mo dẹ̀ mú Sunday Igboho sí. Ẹni tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ bí ìyá wa ṣe wà ní ìpele kẹta, gẹ́gẹ́ bọ́n yẹn sọ, gẹ́gẹ́ bọ́n yẹn wí, ẹni tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ náà á ṣe é. Ẹlòmíì tó máa jáde ṣebí ká ti délẹ̀ lérí ni. Ẹ̀yin ẹ wá wòran, ẹ wòran ní Badagry lẹ́kọ̀ọ́, wọ́n wá ń gba 50,000, 100,000. Ọlọ́pàá tó wá ń fi àwọn ọmọ wa jẹun. Ah, ẹ̀yin èèyàn, ẹ̀dẹ̀ ń sọ pé ògùn sì wà. Níbo lẹ́yìn àwọn bàbá wa wà tó máa jùlọ lẹ́yìn tó máa tí nǹkan máa bún gbàm ẹ́? Níbo ló wà? Ṣèbó ní ogun ìbò ní nǹkan tó fi jà lógun Kírìṣì? Ṣèbó ní nǹkan táwọn bàbá wa fi jà ní Ìbàdàn, ogun Àgbẹ̀kọ̀yà? Ṣèbó ní tó ń lò? Wọn ò máa lo bọ́n, wọn máa lo àdá. Tí n bá wá wí, tí n bá nìkan lọ múra, wọn á ní ààrẹ ológun ni. Ẹ jẹ́ ká wo dáadáa nínú kòsíkòsí tí iléyà kù ọ̀sẹ̀ kan yìí. Àwọn èèyàn, iléyà kù ọ̀sẹ̀ kan, àwọn èèyàn dẹ̀ tún mú 50,000 tó yẹ pé agídí ló máa fi rí ẹran 50,000 rà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má parọ́ mọ́ mi o. Gbogbo ẹ̀yin màámi, mo bọ̀wọ̀ fún yín gan. Mo bọ̀wọ̀ fún gbogbo ẹ̀yin màmá. Inú mi dùn torí àwọn àgbà, àwọn obìnrin ló pè mí jù. Brother mi kan náà pè mí láti Nàìjíríà láàárọ̀ yìí, mo ti gbàgbé orúkọ wọn. Wọ́n pè mí láàárọ̀ yìí, mo dẹ̀ sọ fún brother mi, kódà wọ́n ní òun àtìyàwó àwọn àjọ wò, Amẹ́ríkà ló wà, wọ́n lọ́ọ́lé. Mo dẹ̀ explain. Àwọn màmá àgbàlagbà pè mí, wọ́n explain. Ìyá kan ló ń pe aláàjì, wọ́n ní gbogbo àwọn obìnrin 1 million wà lẹ́yìn ìyá Onítìrí. Ṣé sọ pé wájú ìyá Onítìrí lèmi wà ní? Àwa náà wà lẹ́yìn màmá yẹn. Ẹ má máa ṣi ọ̀rọ̀ mi gbọ́. Tí bá ti ń sọ̀rọ̀, ó ní mo ṣe máa ń tún sọ. Èmi náà wà lẹ́yìn màmá, á dẹ̀ support màmá, torí bí kan náà ni gbogbo àjọ ń lọ. Idiot kan ṣe, ó ń ṣe kíní fún pé àwọn sọ pé àwọn ò lọ́mọ sí na by force. Níjọ́ tó bá tún tẹ̀sí mi lórí ẹ 17, màá bí ẹ ṣe pè ní mo ti dẹ́ ẹ lóòótọ́ bá mọ̀. Anybody tó bá fẹ́ join Yorùbá Nation, ẹ jẹ́ kí ó jẹ́ collective effort gbogbo wa. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, kí ẹnìkan má dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́nìkan má dá dúró lósì, kẹ́nìkan má dúró lọ́tún, àwọn kan dúró lẹ́yìn, àwọn kan wá dúró láàárín. Ibi tèmi ń lọ nìyẹn. Let us do this together. Ẹni tí Yorùbá yẹn bá yé, ẹni tó bá ní ọpọlọ nínú ọmọ Yorùbá tí ò ń ṣe ẹni tó rí ń ta, á mọ̀ pé nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ ká ṣe kinní ìpapọ̀ ni. Broadcast mi, ìṣẹ́jú 5 ló kù sí máa pa. Ẹ jẹ́ ká jọ ṣe kinní ìpapọ̀. It's not about pé bóyá ààrẹ ń báyàn jẹ́. Ṣó dáa bí Fúlàní ṣe pọ̀ ọmọ wa ní Badagry? Ẹ dẹ̀ mọ̀ wípé ìlú yìí, nílùú Yorùbá, wọ́n ti surround wa. Almost 16 buses ló wọlé sẹ́kọ̀ọ́. Ẹ máa mọ bí tó wọlé sí. Mo máa ń ké, èmi máa ń ké tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́yìn ààrẹ ń ṣe gbá kan, èmi ò jí sọ̀rọ̀ yín o. Àwọn fans mi tó ń tẹ̀lé mi pàṣẹ pàṣẹ, wọ́n mọ ọ̀rọ̀ mi. Nígbà mo sọ̀bọ̀ ti Pásítọ̀ Bánkọ́lé, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ rí nǹkan tó happen, ẹ pàpà padà rí òun dancing. Where is the man? Kò, it's nowhere to be found. Mi ò bá jẹ́ olómọ nǹkan tó ṣe, olómọdé tó fi gbèsè àbọ̀tà wa tá a gbowó lọ́wọ́ yín, àwa yẹn gangan lọ́tà yín. Èèyàn kan ń sọ̀rọ̀ sẹ́nibọ̀dì mọ iye tèmi ń ná ni nínú Yorùbá Nation yìí? Sẹ́yìn mọ race táwa ń ná sí ìlú Nàìjíríà? But nevertheless, today is what, second of what, July. Àná ní ó pé ọdún kan tí wọ́n lọ sílé ọmọ Adéyẹmọ Sunday Igboho, tó balẹ̀, tó bọ̀nà ẹ̀jẹ̀. Ọdún kan ni a máa kíní yẹn máa wà nínú nǹkan tó máa fi máa ṣe Yorùbá Day. Àwa pè ní Ìgbòho Day or Yorùbá Day.
Ní tí àwọn aṣíwájú wa bá fẹ́ pè ní, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run mà ní jẹ́ arírújọ́ yẹn mọ́. Ẹni orí yọ ó dilé ni. Àbá màmá ṣe RIP lẹ́ni pé ó pé ọdún kan tí Gbòho náà kú, but àwọn tó kú ṣẹ̀rù pé ó dùn mọ́ Gbòho nínú ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wake up. Àjọṣe lásán òun lèmi ń sọ. Ní tí mo dẹ̀ ń sọ fún màmá wa pé èmi ò fẹ́ kógun ṣẹlẹ̀ ni. Wọ́n sọ, wọ́n sọ o, tó bá wọ́n sọ, wọ́n sọ o, èmi ò fẹ́ kógun ṣẹlẹ̀ ni, but wọ́n adjust. Mi ò bá màmá Onítìrí jà o, mi ò dẹ̀ dìtẹ̀ yá yẹn o. Wàláì tàlá súnmọ́ bí láì gbogbo nǹkan tí bá nílé ayé mi, mo lè fi búra. Èmi ò dìtẹ̀ yá o, torí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ takuntakun ni. So why tí gbogbo yín sọ̀rọ̀ nítorí pé mo ní kọ́ máa declare Yorùbá ni mo kàn sọ o, ní gbogbo yín gbà sótì ẹ̀ ṣe àwọn ìyá kan jáde lọ́lọ́ pé Alhaji Nuru, àwọn ìyá iṣẹ́ fẹ́ iṣẹ́ ní nǹkan tẹ̀lé ṣe Fèmí ni. Àwọn ìyá tó wà lẹ́yìn mi jù ìyá àti yín lọ, torí ọmọ èmi bọ̀wọ̀ fún àgbàlagbà, obìnrin dẹ̀ ni mo respect. Tí ìyá kan bá ta felefele, ó máa sùn, kò ní jí mọ́ ni. Ọ̀rọ̀ ẹnu kọ́, torí mi ní ṣèkà fún ẹ, ní ìpórí anybody níbi. Àmọ́ nǹkan tá à ń ṣe yìí, èmi ò fẹ́ kógun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn tó wà ní Nàìjíríà yìí, ṣe rò pé ó wù wọ́n báwọn náà ṣe jókòó? Ẹlòmíín sìn bí ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíín ò ní 2,000 tó máa fi jẹun. Ẹlòmíín common 200 tó bá ní tó fẹ́ fi wo ṣòwò, á ní kí n tún wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wá nílùú Nàìjíríà dà, ẹ dẹ̀ wá jókòó, gbogbo adẹ̀ ń sọ̀rọ̀, à ń gbé síbì kan. Akin lèmi, akin ọmọ ni mí. Tí n bá dẹ̀ rí ọ̀rọ̀ kí n sọ, èmi ti mo ti sọ fún yín pé mo ti kú òun ẹni tó ń jáde. Kódà mo sọnù group lánàá pé níbi ẹ̀ ń sọ dé, ó tẹ̀ tí ń sú èmi. Tá a bá sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ fáwọn èèyàn, wọn ò ní gbọ́, not until tó bá di wàhálà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving.